Ṣé Ṣé wà kánú wáyé lórí?
Access. Bẹ́ẹ̀ ni sà. Ẹ bá ń tó sà. Kó sà.
Ẹ̀rí sá, ẹ má wulẹ̀ dọ̀bálẹ̀. Ah, ẹ má dọ̀bálẹ̀ jàre, ẹ má jẹ́, ẹ má dọ̀bálẹ̀. Ẹ má dọ̀bálẹ̀. Ẹ má dọ̀bálẹ̀.
Ẹ ṣe wọn dúpẹ́.
So ẹ bá wa ṣàdúrà fún àwọn tí wọ́n fún wa lówó yẹn pé ká wá fi fún yín, àtàwọn tó gbóyún fún wa lówó pé ká ló ní ká wá ra oúnjẹ fún yín. Ẹ bá wa ṣàdúrà fún wọn.
Gbogbo wọn náà ní ẹ wò ó, tí mo bá ti jẹ nǹkan kan báyìí, bí ọba tí n bá ti kú, n bá ti kú kò tiẹ̀ sí, ṣùgbọ́n ọlá wọn àti ọlá ẹ̀yìn náà tẹ̀ ń wá ń ṣe fún mi, Ọlọ́run nìkan náà ni ọ̀sán ládàá fún mi.
Yorùbá Gidi TV.
Bàbá. Ẹ sà.
Ẹ ṣe.
Ẹ sà.
Ẹ kọ́ lẹ sà.
Ẹ sà.
Ẹ yà sà.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ yà sà. Ẹ sà. Ẹ ṣe.
Gbogbo ẹ̀.
Àdúpẹ́ sà. Ẹ ṣe púpọ̀ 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 púpọ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀ sà. So gẹ́gẹ́ bí ẹsẹ̀ tí mo sọ, a ti lọ gba ẹsẹ̀ sọ̀rọ̀ náà lè sà. Bẹ́ẹ̀ mo ti lọ gbà.
So ẹsẹ̀ tuntun rèé.
Bẹ́ẹ̀ ni sà.
Bó wá ní ìrìn ní ìsìn?
Àdúpẹ́ sà.
Ẹ ti ń rìn dáadáa ju tàtẹ̀yìnwá lọ.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn tó ràn wá lọ́wọ́ láti wá ràn yín lọ́wọ́.
Ẹ mo dúpẹ́ púpọ̀ púpọ̀ ní ọwọ́ gbogbo ètò yín tó wá ń Yorùbá Gidi tó wá ràn wá lọ́wọ́. Ẹ̀ náà tẹ̀ mọ̀ wáyé tẹ̀ wá sáyẹn wá tẹ̀ wá ràn wá lọ́wọ́. Mo dúpẹ́ púpọ̀ púpọ̀ ní ọwọ́ yín gẹ́gẹ́ bí àdéhùn nǹkan tí ẹ bọ́ pé Ọlọ́run tó rán yín wá sọ̀rọ̀ wa tẹ̀ wọ́n ràn wá. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ńgbà tẹ̀ wá náà tẹ́lẹ̀ bí mo jókòó sílé ṣọ́ọ̀bù mi rẹ̀, 2019 mo ti bẹ̀rẹ̀ ṣọ́ọ̀bù yìí, but nígbà tó yá tí ó ṣẹ̀ṣẹ̀ mọ́ ni mo bẹ̀ jókòó sílé bẹ́ẹ̀. Nígbà tó lọ gbé yín dìde tẹ́ yọjú sáà ní wa, mo sábà ẹsẹ̀ ni ò jẹ́ o, àti pé mo ní ṣọ́ọ̀bù tí mo ti ń ṣiṣẹ́ o, ẹsẹ̀ ni ò jẹ́. So ẹ dẹ̀ fún mi ní.
Ìgbà wo lẹ ṣẹ̀ wá sí ṣọ́ọ̀bù padà?
Ọjọ́ kejì tí ẹ fún mi ní owó yẹn.
Àsanwó yẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ wá ṣí ṣọ́ọ̀bù padà.
Ni mo ṣí ṣọ́ọ̀bù Mo ṣí ṣọ́ọ̀bù padà. So láti ẹni ìyàwó mi ó ṣe freedom ní ibi iṣẹ́ caterer, kò dẹ̀ lẹ́yìn ọkọ̀ èmi náà ni lẹ́yìn ọ̀dọ́ èmi náà ló ní. So mo ní láti fún ní 100,000 nínú owó yẹn, mo fi ra gbogbo irinṣẹ́. So ó tún gbogbo nǹkan tó.
Ó túmọ̀ sí pé nínú 200,000 tá a fún yín pé kẹ́ ẹ fi bẹ̀rẹ̀ iṣẹ́ yín, ẹ wá pín owó yẹn sí méjì.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
Ẹ rà lára àwọn irinṣẹ́ fún ìyàwó yín náà.
Bẹ́ẹ̀ ni sà.
So ní 100,000, 100,000 ẹ fi ṣe àwọn ilé ìwà.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ fi ra ilé.
Bẹ́ẹ̀ ni sà.
So ẹ wá fi 100,000 náà ṣe ti tọ̀dọ̀ yín.
Bẹ́ẹ̀ ni, èmi náà fi ra àwọn kìnìún yìí tí mo fi tọ̀dọ̀ mi. So mi rẹ̀ tí kò bá lọ ṣọ́ọ̀bù nínú ọdún rárá. So bàbá náà ló máa fún ní 25, 25,000, 25, 225 lóṣooṣù.
Táyé.
Ìyẹn bàbá tí mo gbà. Bẹ́ẹ̀ ni mà. Mo dẹ̀ fún ọ lówó ṣọ́ọ̀bù ọdún kan, ₦30,000.
Ẹ ti fún wọn lówó?
Bẹ́ẹ̀ ni sà, nínú 100,000 tọ̀dọ̀ mi tó ṣẹ́kù.
Tí wọ́n ti gbowó ọdún kan báyìí.
Bẹ́ẹ̀ ni sà.
Okay. So charging.
Bẹ́ẹ̀ ni.
Okay, phone charging gan ni.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀ẹ́n, mi rò pé bátìrì mọ́tò.
Ah, ara sà.
Battery charging.
Ẹ no, tẹ́lẹ̀tẹ́lẹ̀ iṣẹ́ pátí ọ̀kadà ni mo kọ́. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn ń jẹ mí lówó, kò dẹ́ move. So ló jẹ́ kí n kọ́ sí sínú eléyìí. So eléyìí ó dẹ̀ sì pé mi ju iṣẹ́ pátí.
Because mo rántí nínú fídíò yẹn, part ọ̀kadà ní nǹkan tí So but nínú mi dùn wọ́n ṣe sọ pé àwọn làwọn divert.
Ni mo kọ́. Èmi ni mo Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin lẹ divert ẹ̀ wá
Láti 2019 táwọn èèyàn ti jẹ mí lówó tí wọ́n sọ mí dédé, wọn bá wọn ní fún mi lówó, máa máa lé wọn mú kiri. So eléyìí kẹ́lẹ́ ó yìí pé mi. So ni mo fi divert sínú.
Àwọn èèyàn náà má dájú o.
Wọ́n dájú, mẹ́rin jẹ mí lówó nìyẹn, wọ́n dájú.
Wọ́n dára tẹ́wọ́n ní ìṣẹ̀lẹ̀ ń lù.
Àfi sòrò àwọn gba àwọn ẹ̀rọ mi.
So caterer níyàwó yín?
Bẹ́ẹ̀ ni sà.
Gbogbo àwọn nǹkan tó ń lò làwọn ilé.
Bẹ́ẹ̀ ni sà, ó ti kiri lọ.
Ìyàwó yín ò sí ara lọ.
Ó ti kiri lọ, ó ti wà ní ìjà lẹ́gà.
Wọ́n lọ sọ́jà.
Bẹ́ẹ̀ ni, ó ti ṣe ọjà ìbàdàn, ó lè ti gbé lọ sọ́jà.
Ok, wọ́n ṣe oúnjẹ.
Oúnjẹ kan bí ṣíṣe.
Wọ́n ṣe chinchin. Wọ́n lọ ta donut, sausage roll.
Bẹ́ẹ̀ ni.
Ara ẹ̀ náà lélẹ̀ sà. Ní tó ṣẹ́kù sí lélẹ̀.
Ok, wọ́n tún ń tà nílé náà.
Ẹ ń gbé kalẹ̀.
Wọ́n gbé sílé náà ń tẹ́ ń bá wọn tà á. Ok. Àwọn ọmọ yín kọ́ náà?
Wọ́n ti ṣeré lọ.
Kíláàsì wo làwọn ọmọ yẹn wà báyìí?
Ìkan máa bọ́ sí primary one, ìkan máa bọ́ sí nursery one.
Èló lówó school wọn?
Ẹ no, gbogbo wọn náà fẹ́ ṣe graduation ní year tàbí bọ́ sí i. Ìkan 20,600, ìkan 19,300.
So tí wọ́n bá máa wọlé sìn, èló lówó school wọn?
Gbọ̀n àwọn méjèèjì jẹ́ 40, bóyá 45,000. Ìtì ẹ̀gbọ́n fẹ́ ṣe bọ́sì primary one, 20,600 ní list náà fún wa tí mo fẹ́ san tó bá ti wọlé nísìn, 20,600. Àbúrò 19,300 ní kí ni tó kọ fún un.
Gbogbo wa jẹ́ ìkan 19,000 300, ìkan 20,000 600.
300. 600. Bẹ́ẹ̀ ni sà.
That's ẹ jẹ́
Ká sọ pé 40,000. Ká sọ pé 40,000.
Ká sọ pé 40,000. Ẹ jẹ́ kí n ṣe transfer 40,000 ẹ̀sìn ẹ̀sìn. Ẹ má wulẹ̀ dọ̀bálẹ̀. Ah, ẹ má dọ̀bálẹ̀ jàre, ẹ má dọ̀bálẹ̀, ẹ má dọ̀bálẹ̀, ẹ má dọ̀bálẹ̀.
Ẹ ṣe wọn dúpẹ́.
So ẹ jẹ́ kí máa ṣe transfer owó school àwọn ọmọ yín yẹn fún yín sìn. So ìyẹn ti kúrò ńbẹ̀.
Bẹ́ẹ̀ ni sà. Ẹ ṣe mo dúpẹ́ sà.
Kí lórúkọ báńkì yẹn náà? Ṣé ẹ mọ ṣé ẹ wà kánú wáyé lórí?
Access. Bẹ́ẹ̀ ni sà. Ẹ bá ń tó sà. Kó sà.
Ń bọ̀.
Ọpẹ́ yẹn, ó yá, next round.
Ok, account number.
16.
16.
45.
45.
40.
40.
55.
55.
31.
31. Rashidat Àjọkẹ́ Adé.
Bẹ́ẹ̀ ni sà.
Ok, 40,000.
Thank you, sir.
School fees. Owó school àwọn ọmọ yín nìyẹn o.
Kò sí wàhálà sà.
Ìgbà wo náà máa wọlé yẹn náà?
On the àwọn àwọlé níjọ́ mẹ́sàn-án, on the 2.
Báwo lẹ ṣe wá fẹ́ sanwó school yẹn tẹ́lẹ̀ gan? Kí lẹ ń rò ní kí lẹ ti ń rò nípa owó school yẹn ṣáájú òní?
Ẹni tó máa ń rò nípa ẹni pé máa ń dájọ́ kan, so n bá ti gbàjọ yẹn máa 5,000. So tí n bá ti gbàjọ máa 5,000, bí mo ṣe máa ń san fún oṣù 3 yẹn. So ẹni tó lẹ́nu school yẹn, ó gbá mi dùn, ó gbá mi bẹ́ẹ̀, mi máa ń san owó school yẹn nìyẹn.
Ṣùgbọ́n lé àsìkò yìí ńkọ́, báwo lẹ ṣe máa san?
Ah, lásìkò inú mi dùn sà.
Ẹ mọ́ dọ̀bálẹ̀. N tí mò ń fẹ́ ṣé ní tèmi fẹ́ fàyọ́ ńbẹ̀ ni pé ní tèmi fẹ́ fàyọ́ ńbẹ̀ ni pé owó school yẹn ọ̀la yẹn Tuesday.
Ẹ ṣeun sà. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ṣèbí ẹ máa ń rí ẹ proprietor school yẹn?
Bẹ́ẹ̀ni.
Ẹ san owó yẹn lẹ́ẹ̀kan náà.
Alẹ́ ni máa san.
Ẹ máa san lálẹ́.
Alẹ́ ni máa san.
Ẹ san lálẹ́.
Alẹ́ ni máa san. Àkáǹtì nọ́mbà school yẹn wà lọ́wọ́ mi. Débi kọ́lé tó wọ́n kí n bọ́ fún àkáǹtì nọ́mbà school yẹn ká bá mi san bẹ́ẹ̀ bọ̀ tí alẹ́ yìí ni máa san.
Ó yẹ kí ẹ ṣe rán láti bẹ̀rẹ̀. Kí lórúkọ school tọmọ yẹn wà?
Bold.
The Bold.
Bẹ́ẹ̀ni.
Ó ní àwọn school tó súnmọ́ yín jù bí báyìí.
Bẹ́ẹ̀ni sà. Ó ní àwọn ọmọ tó wà níwá yẹn náà ni wọ́n fẹ́ máa wá.
So ìyẹn ti kúrò bẹ́ẹ̀.
Thank you, sir.
Ẹ sà.
Òun ló dúró, yóò ti ṣeré lọ bí ẹ̀mí yàrá ró.
Kí lórúkọ ẹ? Ẹ́ Bólú.
Olúwa ti kọ́.
Kíláàsì wo ló wà? Primary one. Ee, pẹ̀lẹ́.
Jù wọ́n lórúkọ wọn.
Jù wọ́n. Kí ni kò tó ṣe ń school ní abẹ́ tí exam yín rọ́?
Wọ́n máa ń kọ́ sí ṣáà.
Ẹ kí ni kò tó ṣe? Kò tó lè ṣe?
Wọ́n máa ń kọ́. Wọ́n máa ń kọ́.
Wọn sì lè máa kọ position báyìí. Máa fojú sí ìwé ẹ o, ẹ́.
Tó ti gbọ́.
Àá máa kí ẹ lẹ́kọ̀ọ̀kan. Hmm? Pẹ̀lẹ́.
Ẹ ṣé. Ẹ ṣé sà.
Adúpẹ́ sà, Olúwa ṣe yín lóore, àánú Ọlọ́run ní wọ́n yín. Ẹ ṣé o, Olúwa mú yín tẹ̀síwájú, ilé tí yín àrójú o, ọ̀nà yín á ráyè o, ẹ ní jogún ìdìbàjẹ́ o, ẹ ní jẹ̀kúrò, Olúwa máa tọ́ yín, á máa darí ayé yín, ọ̀pọ̀ ayé yín ò ní dànù. Ẹ ṣé, adúpẹ́ o. Yes sir.
Eré àìlẹ́ ń gbé màmá.
Inú ilé ni mò ń gbé.
Ok, yín landlady.
Ah no, tenant ni mí o.
Iṣẹ́ ò lẹ̀ ṣe?
Ah tó àánú ni mo rí gbà, mi ò rí ṣọ́ọ̀bù mọ́ o. Ǹjẹ́ màá gbà bí mo ti ń tajà tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ gbà tí mo ti sí.
Irú sickness wo?
Sá.
Irú sickness wo?
Mo ṣubú ni o.
Mo ṣubú láti 2020, ìgbà tó di 2022, 2021 December 25 mo tún ṣubú. Ló bá di pé no, mo ń lọ lójú títì báyìí, mo kọ̀ ṣubú ni. Kódà hospital tó wà ní camp nígbà yìí náà ni mò ń lò. So wọ́n dẹ̀ ń kọ àwọn oògùn fún mi, kò ságbára báyìí. Oògùn yẹn every 15 15 days, 30 bẹ́ẹ̀. But now, látìgbà tí cashless ti dé, 13,500, arthrogratis, Cataflam, Neurophyte sports àti offensive.
Ṣé mi ò ní láti pe dókítà kí wọ́n add wọn mọ́ yín? So máa pe dókítà tó ẹ jẹ́ kí n pe nọ́mbà wọn náà.
Ẹ ṣe sà.
Wọ́n mọ̀ yín àbí? Dókítà yín mọ̀ yín dáadáa.
Wọ́n mọ̀ mí.
Dókítà kí ló kọ́ yín?
Mi ì tiẹ̀ ní torúkọ wọn.
Ṣé ẹ ti rà láti owó tí mo send sí nísìn? Ok, fóònù yóò sí lọ́wọ́ yín. Ìyàwó yín ti máa rà láti yẹn tó wáyé pọ̀ wọn ló wà. Ok.
Daddy, ṣé kí n lọ gbé kọ àwọn container?
Ẹ lè lọ, ẹ jẹ́ kí n pe dókítà náà. Ẹ Anífowóṣe. Ṣebí dókítà Anífowóṣe.
Ṣé ọ̀dọ̀ dọ́kítà ní kò ṣe lẹ ti máa ń
Ẹ ní ọ̀dọ̀ yín bí.
Wọ́n ní káàdì ọ̀dọ̀ wa, wọ́n ní káàdì ọ̀dọ̀ wa.
Ibẹ̀ ni mo ti, bẹ́ẹ̀ ni. Ibẹ̀ ni mo lọ. January mo ti lọ gbogbo.
Àwọn matron ló máa fáàmù. Àwọn matron lè mọ̀.
Dókítà ò lè mọ̀ wọ́n.
Matron ló máa mọ̀.
Bẹ̀tà bá ríra physically.
Bọ̀ ẹ mo kàn fẹ́ jẹ́ kí dókítà mọ̀ wípé ẹnìkan máa join wọn, ẹnìkan máa join àwọn tó máa fún lóògùn lọ́fẹ̀ẹ́. Ìyẹn ni mo fẹ́.
Wọ́n lè á di oògùn tí wọ́n mọ́.
So So tẹ́ bá ti ìjọ́ wo lẹ máa lọ sí hospital?
January ti, ah, èmi ò lọ ń gba tí kò sówó.
Ọ̀gá ẹ pé tó bá di ọdún máa close ní
Bẹ́ẹ̀ every Wednesday ni wọ́n máa ń fún mi ní appointment.
Wọn ṣiṣẹ́ lónìí. Ẹ lọ sí hospital lọ́la. Ẹ máa wà rán lọ́la, Mr. Jimoh. Ṣé mọ bọ̀dá yìí?
Wọn nínú camp.
Ẹ béèrè fún bọ̀dá yìí, Mr. Jimoh. Èmi á ti pe dókítà sílẹ̀. So tí wọ́n bá dé, torí mi ò ní sí around. Tí wọ́n bá ti tẹ́ bá ti ẹ lọ sọ́dọ̀ dókítà pé kẹ́ ẹ sọ fún wọn nípa ọ̀rọ̀ oògùn ọ̀fẹ́ fún yín. Èmi náà á ti pè wọ́n. Mr. Jimoh á ṣàlàyé dáadáa náà mi. So ẹ ò nílò láti fowó ra oògùn
Ẹ ṣé sà.
látàsìkò yìí lọ. So bó bá ṣe jẹ́.
Ẹ jẹ́ kí n mú.
Kí lorúkọ oògùn yẹn?
Mo máa ń lọ rà níta ni o. Ẹ jẹ́ kí n mú wá kán fojú mi.
Ẹ jẹ́ ká rí iná.
Ẹ jọ̀ọ́ sà. Ẹ ṣé. Ẹ sorry.
Ẹ pẹ̀lẹ́ bàbá.
Yes sir. Product kan nìyẹn. Another product lélẹ̀ ìbẹ̀tà àwọn sachet làwọn ti bí yẹn mo ti gbà.
Èló lẹ máa ń ra ilé yìí?
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ before 4,000, but nísìn 66,070 naira. Òun ni 15 days máa fi lò. Màá wá lo àwọn tí bí yẹn tútù sachet. Ìyẹn tútù sachet yẹn ló máa cover, three three sachet ló máa cover eléyìí. Torí àwọn yẹn náà, ìkan láàárọ̀, ìkan lálẹ́, eléyìí ìkan láàárọ̀, ìkan lálẹ́.
Lójoojúmọ́?
Lójoojúmọ́. So wọ́n dẹ̀ ní kí n máa lò ó títí tó máa fi sọ pé mi ò nílò òun mọ́. So látìgbà tí mo ti lò ó nísìnyí, mo ń fìlẹ̀
Yóò ti tó gbà wo tẹ̀ ti lò mọ́ báyìí?
Àti last year ní eléyìí tí mo lò gbẹ̀yìn náà rèé o. December. Ah, mo mọ̀ pé mi ò lò ó lára mi.
Ẹsẹ̀ yẹn ó jẹ́ kẹsẹ̀ yẹn máa wórí yín àbí?
Bẹ́ẹ̀ ni sà. Kódà mo tún lọ complain pé apá, wọ́n ní nǹkan tó ṣe ẹsẹ̀ náà ló ṣe apá náà. So ohun tí Dr.
So, bó bá ṣe ẹ lọ sọ hospital yẹn, èsì àbọ̀ hospital yẹn wá fún mi.
Anífowóṣe sọ
Bí má ṣe ń padà dé sógun State, màá wá màá dé wá yọjú sí yín.
Ó dà sí.
Tọ́ mi.
Ẹ ṣé sà. Ọ̀nà yá dára o. Ẹ ṣé sà.
Kí lorúkọ yín? Iṣẹ́ wo lẹ lẹ́yìn ṣe tẹ́lẹ̀? Oògùn. Irú oògùn wo?
MS.
So àìsàn yẹn lè wáyé kẹ́ ibo ní ṣọ́ọ̀bù yẹn wà tẹ́lẹ̀?
Iwájú The Apostolic Church níjẹ̀mọ̀ Àgbàdo.
Ipò wa ní ṣọ́ọ̀bù yẹn wà lọ́wọ́ báyìí?
Mo ti lọ close.
Àwọn ẹrù yín ṣì wà ńbẹ̀?
Kò sí nǹkan mọ́ bẹ́ẹ̀. Torí pé ìgbà tí mi rí ọjà yẹn tà tí sickness mi ò jẹ́ kí n Mi ò ta, so mo ti abandon pé mi ò ta oògùn yẹn mọ́. Torí ìgbà tí mi lọ ṣọ́ọ̀bù déédéé, kò sẹ́ni nǹkan tó máa wá béèrè pé mo fẹ́ rògùn. Mo wá dispose oògùn yẹn síta sí ọ̀dọ̀ àwọn ará wa tájọ́ ń tajà.
Káwọn máa bá yín Lọ́jà bá tán.
pé kán máa bá mi ta. Ọjà bá fi.
Ẹ bá fowó yẹn jẹun. Ló bá kí wàá lè báwo lè ṣe wá ń jẹun sìn?
Àánú Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ àánú ni mò ń rí gbà lọ́dọ̀ àwọn èèyàn, ibi tí mo ṣe sí àti ibi tí mi ò ṣe sí, mo ti ń ràánú gbà.
Okay. Kí lẹ forúkọ yín lẹ́ẹ̀kan sí?
Awóníran Fúnmiláyọ̀.
Madam Awóníran Fúnmiláyọ̀, wọ́n nílò ìrànlọ́wọ́ tó pọ̀ nípa ìlera wọn. Ó dájú pé oògùn yẹn nìkan kọ́ ni tí wọ́n nílò fún ìlera pípé. Wọ́n nílò àmójútó dáadáa sí i jù báyìí lọ. Màá padà wá bí báyìí, bóyá torí tiyín ni ò ní jẹ́ ká tètè travel. Ẹ jẹ́ ká dúró dọ̀là, ṣẹ gbọ́, editor? So a máa wá yọjú sí yín lọ́la.
So kí wọ́n lọ síbẹ̀ yẹn.
Ẹ lọ, àtún wá yọjú sẹ́yìn náà lọ́la.
Ó dáa sà. Ẹ ṣé sà. Ẹ ṣé o.
Àwọn wo ló ń tọ́jú yín yẹn? Àwọn ọmọ yín ńkọ́?
Àwọn ọmọ mi wà, wọ́n ń tọ́jú mi, wọ́n ń try. Torí tí wọ́n bá ti fún mi lówó bẹ́ẹ̀ pé kí n fi jẹun, ọ̀pọ̀ náà ni mo fi ń ra òògùn.
Àwọn tí wọ́n ti parí school?
No, last born mi ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe JAMB lọ́la. Àwọn ẹ̀gbọ́n ẹ̀ náà bẹ́ẹ̀.
Àwọn ẹ̀gbọ́n wọn ló ń.
Bẹ́ẹ̀.
Ó dà, àyọjú sí yín lọ́la.
Ó dáa sà. Ẹ ṣé sà.
Ẹ̀yin èèyàn wa, wọ́n nílò ìrànlọ́wọ́. Ẹ nawọ́ ìrànlọ́wọ́ sí àwọn èèyàn wọ̀nyí. Ọlọ́run á ràn yín náà lọ́wọ́.
Ṣùgbọ́n ohun tí ẹ̀ ń ṣe fún mi, ẹ jẹ́ kébi ó pa mí, bàbá yìí náà. Bẹ́ẹ̀ náà, níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí mo ti débí ló ti ń ṣe fún mi. Lágbára Ọlọ́run, ojú ò sì ní tì yín. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣeun. Àṣírí yín ó bò, Ọlọ́run ó dá wọn sí, Ọlọ́run ràn yín lọ́wọ́. Ojú ò ní tì yín, ẹ ní tẹ́, ẹ ní tí o. Ẹ ṣé púpọ̀. Ọlọ́run yóò san ládàá fún yín.
Màmá, ẹ má sì yọnu.
Ẹ ṣeun.
Àwọn èèyàn ló rán wa sí yín. Àwọn èèyàn ni wọ́n rán wa sí. Ẹ pẹ̀lẹ́. Ẹ jókòó, màmá. Ẹ daṣọ bóra, ẹ daṣọ bóra, màmá.
Mo wọ bùbá ni, mo wọ eléyìí yìí ni.
Okay.
Oorun tó mú ni mo fi.
Okay, ẹ pẹ̀lẹ́, màmá.
Ẹ wo.
Ṣé wọ́n wá dáná oúnjẹ fún yín?
Wọ́n wà ń dáná oúnjẹ. Wọ́n wà ń dáná Wọ́n bá mi fọ̀.
Wọ́n ń bá yín fọṣọ yín?
Wọ́n bá mi
Ó lẹ́nìkan tá a ní kó máa bá yín ṣe.
Wọ́n wí bẹ́ẹ̀, gbogbo ẹ̀ náà ni mo jí bàbá mi jíṣẹ́. Ṣé rí bàbá, Ọlọ́run nìkan náà ló lè san ládàá. Àtọ̀sán, àtòru. Tí mo bá sùn, tí mo bá jí, n lè ṣe má gbàdúrà fún un. N lè ṣe má gbàdúrà fún un. Tí mo bá jẹun, tọkàn mi bá balẹ̀, ń gbàdúrà fún un. Gbogbo àdúrà tí mò ń sì ń ṣe fún yín yóò bẹ́lẹ̀ dà yín. Ọlọ́run ó mú un yọrí àṣẹ. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ kàn, ẹ bá wa ṣàdúrà fún àwọn tí wọ́n fún wa lówó yẹn pé ká wá fi fún yín, àtàwọn tó gbóyún fún wa lówó pé ká wá ra oúnjẹ fún yín. Ẹ bá wa ṣàdúrà fún wọn.
Gbogbo wọn náà ni. Ẹ wò ó, tí mo bá ti jẹ nǹkan kan báyìí, bí ọba ti, n bá ti kú, n bá ti kú kò tiẹ̀ sí. Ṣùgbọ́n ọlá wọn àti ọlá ẹ̀yin náà tẹ́ ń wá ń ṣe fún mi, Ọlọ́run nìkan náà ni ó san ládàá fún mi. Èmi ò ní kíní kan tí mo lè ṣe. Kíni? Tí èè bá ṣe ẹran tí ń jẹ kíní, wọn àti ìwà bí yìí yìí ní ìsìn. Ìbá wà ní ilé, ṣùgbọ́n gbẹ̀rẹ̀ ń jẹ.
Ìjà, ibo lẹ ń sùn sí? A fẹ́ wo bí bẹ́ẹ̀dì, a fẹ́ wo bẹ́ẹ̀dì yín, màmá. Ṣé wọ́n bá yín fọ ojú yìí nù? Alẹ́ kan. Ẹ, ok. Bẹ́ẹ̀dì màmá nù. Ẹ wá máa bá wa sọ fún ẹni tó bá wọn dáná ṣe gbogbo ẹ̀. A fẹ́ kọ́ máa bá wọn tẹ́ bẹ́ẹ̀dì wọn kó neat. Látìgbà tí a ti ń wá sí Ìbẹ̀rẹ̀kòdó Lepers Colony láti ṣàbẹ̀wò sáwọn èèyàn, ó sọ sí mi lọ́kàn lónìí wípé ẹnìkan tí Ọlọ́run dìídì ń lò fún àwọn èèyàn tó wà ní Ìbẹ̀rẹ̀kòdó Lepers Colony, torúkọ rẹ̀ wọ́n ń jẹ́ Mr. Jimoh Ahmed. A ò béèrè nípa ọ̀rọ̀ tí wọ́n rí. Ìyàwó wọn ńkọ́, ọmọ wọn ńkọ́, kò sọ sí mi lọ́kàn rí. Ṣùgbọ́n lónìí lèrò yẹn sọ sí mi lọ́kàn pé kí n béèrè nípa wọn. Ó yá, ẹ jẹ́ ká jọ pàdé Ìyàwó àtàwọn ọmọ Mr. Jimoh. Ẹ pẹ̀lẹ́, ìyá wa.
Mo rí wọn.
Ẹ̀yin máa ń rí mi.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n mi lè mi ò ìgbà àkọ́kọ́ rẹ̀ tí màá máa rí. Ẹ kú ìtọ́jú Mr. Jimoh. À ń rọ́wọ́ yín lára wọn o. Mo kàn béèrè lẹ́yìn náà ni pé àkótí ẹ̀ máa ń wá bíi látijọ́ ìlé o, ìyàwó wọn, mi ò mọ́mọ́ wọn. Àdẹ̀ wọ́n dẹ̀ ń fún àwọn míì hàn wá. So mo ṣe béèrè pé ẹ̀yin ń kọ́. Báwo ni gbogbo nǹkan? Iṣẹ́ wo lẹ̀ ń ṣe?
Mo ń tajà ní sà.
Ẹ̀ ń tajà, kí lẹ̀ ń tà?
Mo ń ta provisions, rice to bread ẹ̀. Mo ń ta Bread no, mi ò tí ní ṣọ́ọ̀bù.
Níbo ní ṣọ́ọ̀bù yín wà? Ẹ tí ní ṣọ́ọ̀bù. Ibí náà lẹ ti ń tà.
Yìí báyìí mo ti ń ta ní ṣọ́ọ̀bù.
Well, Mr. Jimoh, ẹ̀ ń fa àwọn èèyàn hàn wá pé ókè o, ẹni nílò ìrànlọ́wọ́, ẹni nílò ìrànlọ́wọ́. Ẹ sọ ti tara yín, ẹ sọ ti ìyàwó yín, ẹ sọ pọ́mọ yín nílò ìrànlọ́wọ́, kí ló ṣẹlẹ̀?
Àwọn ìdí ni wípé tá a bá kọ list, ta ní oyè èèyàn báyìí ló wà ní, kì í ṣe pé a ní ẹ̀tọ́ láti kọ àwọn ìyàwó wa síbẹ̀ torí wọn kì í ṣe àwọn tó ní ìpèníjà. Ṣùgbọ́n tó bá jẹ́ èyí tó ní ìpèníjà ló a lè kọ, ṣùgbọ́n tí ò bá ti jẹ́ èyí tó ní ìpèníjà, a ò lẹ́tọ̀ọ́ láti kọ́. Oníkálukú pẹ̀lú ẹbí ẹ̀ ni. Nígbà tí irú yẹn ò bá dẹ̀ ti ṣẹlẹ̀ ní fún àwọn kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, kò ṣe ohun tí èmi náà gbọ́dọ̀ ṣe.
Ṣé kí ló dé tí ìyàwó yín ò ní ṣọ́ọ̀bù? Ṣé ẹ ò fẹ́ kí wọ́n máa tajà nígboro ni, àbí ẹ kàn wò pé kán máa tà á ní inú ilé ń bí? Àti pé a ò rí ibi tó ti ń tajà ń bì gan.
Àwọn búrẹ́dì tó ń tà ní.
Ok, àwọn náà máa ń lé búrẹ́dì sí igun mẹ́ẹ̀. Ok.
Ohun tó dóònà kì í ṣe pé bóyá ìbọn ibi tí agbára sì mọ òun ni tí ètò sì ń ṣe. Mo ti sọ́rí ìgbà kan tí a ní kan lọ wá ibi àyè kan ń bẹ̀ yẹn, ṣùgbọ́n àwọn tó níbẹ̀ wọ́n padà gbé fún àwọn ẹlòmíì, bóyá torí àyè pé kíní, bóyá báwo mo ṣe lè pè náà, ìdẹ́yẹsí. Lóòótọ́ wọ́n lè mọ̀ pé kò sí nǹkan kan tó ṣe, ṣùgbọ́n wọ́n lè máa rò ó pé à ṣé ìyàwó ẹni tó jẹ́ kínní, ṣé kò ní jẹun tó ń bọ̀ wá kó bá àwọn.
ìyàwó
Ṣùgbọ́n lẹ́yìn ìgbà yẹn, èmi fúnra mi ti lọ bá àwọn tí wọ́n ṣe nǹkan yẹn, tí mo dẹ̀ ti bá wọn sọ ọ̀rọ̀, tí mo fún wọn ní ìyànjú pé bí ó ṣe rí bó ṣe rí nì, kì í ṣe irú nǹkan tó kì í ṣe àìsàn tó ń ràn.
Pé kì í ṣe àìsàn tó àti tó tiẹ̀ ti kúrò lára.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n bí tí nígbà tí òbí adẹ̀ tí ì sí agbára, torí èmi fúnra tọ̀dọ̀ tèmi náà bí ẹni mánéjì náà ní tẹ́lẹ̀, ìgbà tí ó bá tí ì sí agbára, ibi tágbára mi sì mọ́ náà ni a sì lè ní ká sì ọ̀rọ̀ àjọ máa mánéjì ẹ̀, tọ́lọ́run bá dẹ̀ ṣe ìyanu àá tẹ̀síwájú.
Bí àwọn ọjà wo ni wọ́n ń tà yẹn? Àti pé ṣé wọ́n níṣẹ́ kan tí wọ́n kọ́? Ṣé oníṣẹ́ kan tẹ́ ẹ kọ́?
Provision náà mo kọ́.
Iṣẹ́ títa ọjà yín náà ni. Irú àwọn ọjà bíi ìpara, oúnjẹ, àbí?
Bẹ́ẹ̀ ni sà, provisions.
Àwọn ọjà wo náà ń pè ní provisions?
Ti food store.
Ok, ká máa
Mo ti ní
Ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ìgbà tí èmi wà lágége, ọ̀dọ̀ wa ni wọ́n ti wá kọ́, torí àwa tán flour ni ẹni tó jẹ́ bí ẹ̀gbọ́n tèmi ń tà, flour, ṣúgà àtàwọn nǹkan mi. Ìgbà yẹn làwọn wá tó fi ṣe búrẹ́dì, òun làwọn wá kọ́ ní ìgbà yẹn. But ìgbà tí ọ̀rọ̀ àìsàn yìí dé, òun kálukú ṣe kọ́kọ́ ṣe gààyà, torí ohun tó wà nínú ọkàn nírú ìgbà yẹn náà kò dẹ́ ṣe pé bóyá bí látọ̀dọ̀ ti tòun, ṣùgbọ́n bí kì í ṣe wípé bóyá bí gbogbo nǹkan ṣe rí, ẹni tá a ṣe ń gbé lọ bí tí a fẹ́ lọ wo bá ṣe lè tọ́jú ẹ̀, a ò mọ bí bóyá ó máa là ní, bóyá kò ní là. Ṣùgbọ́n gbà tó Ọlọ́run bá dẹ̀ ní òun dé, tí ìyanu dẹ̀ padà ṣẹlẹ̀ ló fi padà. Ṣùgbọ́n gbà tó dẹ̀ ti padà tẹ́lẹ̀ níbi tí òun wà, provision mi làwọn bisikíìtì máwọn kinní ló ń tà. Ṣùgbọ́n gbà tó ti wá padà sí Abẹ́òkúta ló fi jẹ́ kó jẹ́ pé mo ní ibi tágbára ṣì kàkà ṣì ọ̀rá máa manage ẹ̀.
Nígbà tí wọ́n rí i pé ara yín yá, wọ́n ṣe wá padà wá sí Abẹ́òkúta.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kú àdúrótì. Wọ́n gbìyànjú. Kínní kan ni mo mọ̀ wípé tí wọ́n bá lóore ọ̀fẹ́ láti ní shop, wọ́n ṣetán láti ṣiṣẹ́. Ẹ̀yin èèyàn wa káàkiri àgbáyé, mo wá rawọ́ ẹ̀bẹ̀ sí yín nítorí pé ohun tó wù mí fún wọn lọ́wọ́lọ́wọ́ báyìí ó kọjá ohun tí tó wà ní agbára owó tí àwọn èèyàn ti fi sí mi lọ́wọ́ láti kàn déédéé divert ẹ̀ sórí tiwọn nìkan. Ẹ̀yin onínú dídùn ọlọ́rẹ, mo fẹ́ kẹ́ ẹ ṣèrànlọ́wọ́ yìí fún mi. Ẹ jọ̀ọ́, ìrànlọ́wọ́ yìí mo fẹ́ kẹ́ ẹ ṣe fún mi.
Mo fẹ́ kí ẹ establish fún obìnrin yìí. Ó sì dé ọkọ wọn, Mr. Ahmed Jimoh, wọ́n ṣe àwọn nǹkan tó yà mí lẹ́nu púpọ̀ fún bí wọ́n ṣe ń gbé ìṣòro àwọn ẹlòmíì lórí. Ìyẹn ń fi hàn mí pé tó bá jẹ́ pé irú ẹni yìí wà ní ipò kan tó sàn jù báyìí lọ, á ṣe dáadáa. Tẹ́ ẹ bá rí nígbà tá a lọ sọ́dọ̀ màmá lẹ́ẹ̀kan, màmá yẹn ní pé òun ò bá ti kú tipẹ́ bí ò bá jọkùnrin yìí, tó túmọ̀ sí pé nínú kéékèèké tó wà, nínú agbára táwọn náà ní níwọ̀nba tí wọ́n ń ṣe. Ẹ̀yin onínú dídùn ọlọ́rẹ tí Ọlọ́run fi ẹyinjú àánú sí lójú, ẹ jọ̀wọ́, mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ bá mi pín fídíò yìí kiri. Tí wò bá tiẹ̀ ní agbára láti ṣèrànlọ́wọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi pín fídíò yìí kó rìn jìnnà. Ó wù mí láti ṣèrànlọ́wọ́ fún ìdílé yìí. Àwọn ti ní taxi kan tí wọ́n fi ń máta jẹ wẹ́rẹ́wẹ́rẹ́ báyìí ná, yóò sì ti di méjì, yóò di mẹ́ta, yóò di, kódà yóò di tírélà ńlá, yóò di tírélà, torí pé ẹni tó bá ń fẹ́ dáadáa fọ́mọ ẹlòmíì, ó yẹ kí dáadáa máa bárù wọn ni. Yóò di tírélà, kódà yóò di ship. Ọkọ̀ yín lọ Texas, ó lọ France láti lọ kọjá wá. Kò sí tọ́lọ́run ò lè ṣe o, Èdùmàrè lè ṣe o, yóò ṣe. Tó ẹ jọ, torí Ọlọ́run, ẹ̀yin èèyàn, ẹ bá mi ràn wọ́n lọ́wọ́. Account number wọn directly, account number wọn directly, ẹ̀hẹ́, kàn sí mi láti gba account number tẹ́ ó fi ṣèrànlọ́wọ́ fún wọn. Ẹ kàn sí mi láti gba account number láti tẹ́ ó fi ṣèrànlọ́wọ́ sí wọn lórí phone number tí ẹ̀ ń wò lójú wòran yín yẹn. Ẹ jẹ́ kí á ran ìdílé yìí lọ́wọ́ nítorí pé àwọn náà ń ṣàánú. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣàánú fún wọn kí wọ́n ní ṣọ́ọ̀bù sí gbòòrò, sí gbangba, kí wọ́n máa tajà, torí pé mo mọ̀ pé tí nǹkan bá ṣe dáadáa fún wọn, wọ́n á tún rántí àwọn èèyàn míì níbí, nítorí pé wọ́n ti ń ṣe kódà nígbà tí ò tí ì sí. Ẹ ṣé o. Kí lorúkọ yín mà? Sisi Jimoh Yemisi. Àwọn ọmọ yín kọ́?
Wọ́n wà níbẹ̀, ó ti sùn.
Wọ́n ti sùn. Ok, wọ́n sì kéré. Ok.
Tá à ń gbé twins làwọn ọmọ.
Ṣé ẹgbọ́n ìbejì ni? Lórí mo wọ́n tó ń pè ya ìbejì lẹ́ẹ̀kan. Ah, ẹ kú ìtọ́jú wọn. Wọ́n á wò wọ́n fún yín. Yes. Yes.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Masali kaori baya kasaida ya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde.
Gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God! Ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó o tiẹ̀ bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́ gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n t'Olúwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ á jọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá